Ó mà ṣe o, Bàbá Ìjẹ̀ṣà sọ pé ọ̀rọ̀ ti fẹ́ẹ́ yíwọ́ fún òun. Ẹ gbọ́, Bàbá Ìjẹ̀ṣà ń bẹ lẹ́wọ̀n, ó ní ẹ̀mí ti fẹ́ẹ́ bọ́, ẹlẹ́mìí ti fẹ́ẹ́ gbà á, ó láfàìmọ̀ kóun ó má kú bí wọn ò bá tètè mójútọ́rọ̀ òun, nítorí pé àìsàn tí ń ṣe òun ó ti ń kọjá gìjíà. Bàbá Ìjẹ̀ṣà, kí ni ká máa retí?
Ẹ má jẹ́ ń kú báyìí, ara mi kò yá gidigidi lọ́gbà ẹ̀wọ̀n yìí o, Bàbá Ìjẹ̀ṣà ló sọ bẹ́ẹ̀.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV.
Tá a bá ní ká wò ó lérò tèèyàn, fún gbogbo àwọn tó ti ń gbádùn Bàbá Ìjẹ̀ṣà lọ́jọ́ tó ti pẹ́, kò ní í wu ẹnikẹ́ni nínú àwọn olólùfẹ́ Bàbá Ìjẹ̀ṣà tó máa ń jẹ̀gbádùn àwọn fíìmù rẹ̀ àtàwọn kọ́mẹ́dì ẹ̀, kò ní í wù wọ́n bíi kí ó kú. Kò sẹ́ni náà tí yóò wù bíi kí Bàbá Ìjẹ̀ṣà ó fayé lẹ̀ kó gbọ̀run lọ nírú àsìkò yìí. Ṣebí bá ò kú, ìṣe ò tán. Ó mà ṣe o, Bàbá Ìjẹ̀ṣà kérora lẹ́wọ̀n, ó ní ikú ń kanlẹ̀kùn, kò mà ní í dáa kóun ó kú sẹ́wọ̀n, bóun bá kú sílé ìyẹn ìbá sàn. Ó ní ṣùgbọ́n ṣebí bóun bá ti kú, ojú wọn á já.
Ẹ má jẹ́ ń kú báyìí, ara mi kò yá gidigidi lọ́gbà ẹ̀wọ̀n yìí o, Bàbá Ìjẹ̀ṣà ló sọ bẹ́ẹ̀. Àfi kí gbogbo mọ̀lẹ́bí àtàwọn olólùfẹ́ gbajúgbajà adẹ́rìn-ín-pọ̀ṣónú ilé wa ní James Ọlánrewájú Omiyinka táwọn èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà kún fún àdúrà gidigidi lásìkò yìí o, torí ara ọkùnrin náà kò yá lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri tó wà, wọ́n láìsàn burúkú kan ń bá a fínra. Nígbà tí akọ̀ròyìn wa ṣàbẹ̀wò sí Bàbá Ìjẹ̀ṣà lọ́gbà ẹ̀wọ̀n ló ṣàlàyé fún wa nípa àárẹ̀ burúkú kan tó ti ń bá òun fínra lábẹ́nú kóun tó dèrò ẹ̀wọ̀n lọ́jọ́ 14 oṣù keje ọdún yìí. Bàbá Ìjẹ̀ṣà ní ọ̀sẹ̀ kan lẹ́yìn náà lógúnjọ́ oṣù keje lòun lọ sílé ìwòsàn tí wọ́n ti ń tọ́jú àwọn ẹlẹ́wọ̀n fún àyẹ̀wò. Ó ní gbogbo ìgbà lòun ń sọ̀rọ̀ nípa àárẹ̀ náà fún wọn, àmọ́ níṣe ni wọ́n á kàn ṣàkọsílẹ̀ wúrúwúrú kan nípa ẹ̀, wọ́n á ní kóun máa lọ. Kò sí ìtọ́jú gidi kan torí kò sí nǹkan èlò ìṣègùn tí wọ́n lè fi ṣàyẹ̀wò níbẹ̀. Ó ní wọ́n á kàn fún òun ní paracetamol àti kinní kan tó dàbí òróró ni. Ó lóun ò fi ọ̀rọ̀ àìsàn náà pamọ́ fáwọn àbúrò òun. Ó lóun ti pààrà ọsibítù àwọn ẹlẹ́wọ̀n bí ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀ẹ̀mẹrin síbẹ̀ tí kò sí yàtọ̀. Ó ní mo dẹ̀ ń sọ fáwọn àbúrò mi tí wọ́n wá wò mí pé nǹkan báyìí ń ṣe mí o, kí wọ́n lè tètè mọ̀. Fún àpẹẹrẹ, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ojú kan náà tí mo máa ń jókòó sí látàárọ̀ ṣúlẹ̀ náà ni màá wà títí tílẹ̀ máa fi mọ́. Mi ò kí ń róorun sùn, ara ń ro mí. Nígbà míì ó máa dàbíi pé orí mi gbóná nígbà tí màá jẹun tí mi ò ní lè ṣègbọ̀nsẹ̀. Nígbà kan mo lọ sínú igbó kan láyìíká ọgbà ẹ̀wọ̀n níbí tí mo lọ já àwọn ewé kan tí mo rò pé mo lè lò, ṣùgbọ́n kẹ́míkà tí wọ́n fi ń fínko ti ba gbogbo àwọn ewé yẹn jẹ́, mi ò lè lò wọ́n. Kò dẹ̀ sóògùn tí mo lè rírà ládùúgbò yìí, kò sì sẹ́ni téèyàn lè rán níṣẹ́ níbí, ta ló tiẹ̀ fẹ́ bá ẹ lọ? Ẹ wò ó, gbogbo ẹ̀ ti sú mi. Bí èèyàn bá tiẹ̀ máa kú, ṣe bí èèyàn á lọ kú sílé ẹ̀, á dẹ̀ mọ́rú ikú tó máa pa òun. Ohun tí mi ò mọ̀ nípa ẹ̀ ni mò ń jìyà ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ó yé Ọlọ́run, Ọlọ́run Olódùmarè, Ọlọ́run tó mọ ohun gbogbo. Mo mọ̀ pé ó máa ṣèdájọ́ fún Princess. Àdàbí tí mo bá fi abẹ́rẹ́ lásán kan ọmọbìnrin ẹ̀ tó ń purọ́ ẹ̀ mọ́ mi pé èmi ni mo fi kọ́kọ́rọ́ mọ́tò já ìbàlẹ̀ ẹ̀ ló yà kù. Bẹ́ẹ̀ ṣe wáá bá mi sọ̀rọ̀ yìí, ó yà mí lẹ́nu gan-an ni, torí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ pe lọ́ọ̀yà mi ni, tí mo fẹ́ sọ fún wọn pé bí wọ́n ṣe ń wò mí níran yìí, níṣe ni wọ́n á kàn ṣàdédé gbọ́ pé mo kú, ojú wọn á dẹ̀ wálẹ̀. Gbogbo nǹkan tí mo ń là kọjá yìí ni mo ti ṣàlàyé ẹ̀ fáwọn àbúrò mi. Mo ṣàròyé fún Tóyìn àbúrò mi, Akin, mo sọ fún un, Yomi Fábíyì mọ̀, gbogbo àwọn tó ń ràn mí lọ́wọ́ díẹ̀díẹ̀ náà nìyẹn. Mo sì ti sọ fún lọ́ọ̀yà mi. Kódà níṣe làwọn tó ń bá mi sọ̀rọ̀ láìpẹ́ yìí ń béèrè pé báwo lohùn mi ṣe rí báyìí.
Mo lémi náà ò mọ̀, ó kàn ń rẹ̀ mí, ó ń rẹ̀ mí, mi ò lè jókòó púpọ̀, mi ò lè nàró púpọ̀, ṣùgbọ́n kí ni mo fẹ́ẹ́ ṣe? Mo sọ fún bọ̀ọ̀dá mi náà, Ayọ̀ Olùyẹmí, Ìbàdàn làwọn wà, pé báwo ni wọ́n ṣe fẹ́ẹ́ bá mi ṣe é, mo nílò kí wọ́n ṣe tẹ́ẹ̀sì fún mi, kò dẹ̀ sí tẹ́ẹ̀sì kankan níbí yìí o. Ẹ bá mi bẹ àwọn ọmọ Nàìjíríà kí wọ́n ṣàánú mi, kí wọ́n má jẹ́ ń kú báyìí, kí wọ́n dìde ìrànlọ́wọ́ fún mi o, ìyà àìmọ̀dí rèé o, ṣùgbọ́n tó mo gba ohun tọ́lọ́run bá ṣe o. Bẹ́ẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà ń fi tẹkún-tomijé sọ̀rọ̀. Tẹ́ ò bá gbàgbé, Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kẹsàn-án yìí ni adájọ́ Olùwàtòyìn tilé-ẹjọ́ tó ń gbọ́ àwọn ẹ̀sùn àkànṣe àti ìwà ọ̀daràn abẹ́lé da ìwé ẹ̀bẹ̀ táwọn agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà gbé síwájú rẹ̀ láti fún ọkùnrin aláwàdà náà ní bẹ́ẹ́lí nù bíi omi ìṣanwọ́. Ó ní ẹ̀bẹ̀ wọn kò tẹ̀wọ̀n rárá torí wọn ò sọ ìdí pàtó tí kóòtù fi ní láti ṣíjú àánú wo oníbàárà wọn. Ṣùgbọ́n ẹjọ́ sì ń tẹ̀síwájú lórí ìwé ìpẹ̀jọ́ kò-tẹ́-mi-lọ́rùn tí Bàbá Ìjẹ̀ṣà pè. Ó ṣeé ṣe kó jẹ́ adájọ́ míì ni yóò tẹ̀síwájú lórí ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ọ̀hún látàrí bí wọ́n ṣe ní adájọ́ Olùwàtòyìn ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọba. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.
Àfi sùúrù lọ̀rọ̀ yìí o, kọ́lọ́hún ó dá sí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ṣe bọ́lọ́hún fúnra ẹ̀ sọ, ó ní ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jìyà. Ó tún wáá sọ ń bòmíì náà, ó ní Ọlọ́run kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ ló jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ọ́, tílé ẹjọ́ sì dá ọ lẹ́bi lórí ẹ̀, k'Èdùmàrè dáríjì ọ́. Tó bá sì jẹ́ pé ohun tójú èèyàn rí, ṣe mọ̀ wípé ohun tó ṣókùnkùn lọ́dọ̀ èèyàn kedere ni lójú Olúwa. Bó bá ti wù kó jẹ́, k'Èdùmàrè ó bá ọ dá sí i.
Ẹ̀yin èèyàn mi tí ń wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo